Wàhálà ìdààmú ilé ọkọ ẹnì kan ló mọ̀. Tẹ́ni ní episode 12 rèé.
Ní ọjọ́ kan, ìyá Tẹ́ni wà nínú yàrá ń sunkún. Ọmọ rẹ̀ dé ẹ̀yìn rẹ̀ láìmọ̀. Ó bá ọ̀rọ̀ kan lẹ́nu ìyá rẹ̀ pé ó máa ṣe o, ọmọ mi ló wá rírun nǹkan báyìí, ìdààmú ilé yóò wá pọ̀ jù. Ìyá Tẹ́ni ń dá sọ pípé ẹ sì gbójúléyà, ẹ ní ilé ọmọ mi ti já, ọmọ mi ní kì í ṣe òun. Ẹni rárá, Tẹ́ni níṣẹ́ òun ni òun nílé ọmọ rẹ̀ já. Kò burú. Ibi tí ìyá yìí ti ń sọ̀rọ̀ yìí náà ni ọmọ rẹ̀ bá òun náà sunkún. Àwọn èjì sunkún, ṣùgbọ́n ìyá rẹ̀ sáré kó tiẹ̀ mọ́ra. Ó ní, "Tẹ́ni, mọ́ ṣe yọnu, adùn báyìí ni yóò kẹ́yìn ewúro." Ekúkú mọ̀, abiyamọ tòótọ́, abiyamọ lọ́jọ́ tí ogun le. Ah, gbogbo abiyamọ àjèrè àwọn ọmọ wa níṣẹ́ lásán. Báyìí ní Tẹ́ni ṣe kúrò lọ́dọ̀ ìyá rẹ̀ o. Ǹjẹ́ kó bọ́ sí pálọ̀ báyìí ló tún bẹ̀rẹ̀ sí ní gbóná, ló tún bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe máa ń ṣe. Ọjọ́ yẹn báyìí náà tún gba ilé ìwòsàn lọ. Eléyìí jẹ́ kí ara ta ìyá Tẹ́ni. Ó pe Adéyẹmí, "Ẹ̀lú Adéyẹmí, mo pè é pé ìyàwó rẹ lóyún. Ọkọ mi pè ọ́ pé ìyàwó rẹ lóyún. Èmi àtàbúrò mi tún wá bá ọ pé ìyàwó rẹ lóyún. Ó ní oyún kìíní, ó ní ká má tọ̀ ọ́ mọ́." Adéyẹmí ni, "Màmá, má bínú mà, ẹ wo, mo ń ṣe ayọ̀ ọmọ tuntun lọ́wọ́. Èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ tàn mí tó, mi ò ní àkókò láti tún lè gba ẹ̀tàn yín láyè mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má da ìbànújẹ́ sínú ayọ̀ tí mo yọ̀ lọ́wọ́. Ẹ ṣé mà, ó dàbọ̀ mà." Báyìí Adéyẹmí ṣe pa fóònù mọ́ ìyá Tẹ́ni lẹ́nu. Eléyìí dùn ìyá Tẹ́ni lọ́pọ̀lọpọ̀. Ó ṣèlérí wípé mi ò ní pe ọmọkùnrin yìí mọ́. Oyún tí ń bẹ nínú ọmọ mi yìí, fúnra wa la máa tọ́jú rẹ̀. Tó bá bímọ tán, àwa náà la máa sọ lórúkọ, àní ìpè mọ́. Ìtara tí ìyá Tẹ́ni fi sọ̀rọ̀ yìí, bàbá wọn gbọ́ngbà tó ń sọ, bàbá tó yẹ pé kò ń sábà sọ̀rọ̀, ó ní, "Má ṣe yọnu, ọmọ tó fẹ́ bí, èmi fúnra mi ni màá sọ lórúkọ. Má ṣe yọnu, má bànújẹ́. Ṣe bọ́mọ tí wàá ò ṣáà lóyún ké, oyún gangan níbẹ̀ nínú rẹ̀, má jà bara nínú jẹ́. Àwọn lọ́sọ̀ nǹkan nù, kì í ṣàwa la sọ nǹkan nù." Ìyá Tẹ́ni ní, "Ẹ ṣé, òdodo ọ̀rọ̀ lẹ sọ." Báyìí ni wọ́n ṣe fi ọ̀rọ̀ náà tì. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, fòníkúfọ̀lá dìde Tẹ́ni torí oyún tó ní ìṣì ń lọ, táwọn òbí rẹ̀ sì ń dúró tì í pé lágbára Ọlọ́run wá bí ọmọ ẹ̀. Wọn sì pé Adéyẹmí àti àwọn òbí rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni ìyá Adéyẹmí àtàdéyẹmí ò pé Tẹ́ni. Nígbà tí oyún Tẹ́ni pé oṣù 6, ní ọjọ́ kan tí ìyá Tẹ́ni dé ṣọ́ọ̀bù ní nǹkan bí aago 9 kọjá ni ò bá èjì rẹ̀ tí ń ṣe ọmọ èyí tí ń gbé ọgbà ilé tí Adéyẹmí àti ìyàwó rẹ̀ kékeré ń gbé. Inú bí ìyá Tẹ́ni pẹ̀lú ìkanra ọmọ rẹ̀ tí ń tọ́jú lọ́wọ́. Ó béèrè lọ́wọ́ èjì rẹ̀ wípé, "Kí ló mọ́ tó ṣe ń dé ibi iṣẹ́ lásìkò báyìí, níwọ̀n tí mo fọkàn tán, tí mo sì mọ̀ pé iṣẹ́ tí mo pé ó sì mójútó iṣẹ́ dáadáa?" Èjì rẹ̀ ní, "Ọ̀gá mi, má bínú mà, arábìnrin kan tí ń bá wa gbálẹ̀ nínú ọgbà wa ló fi ọ̀rọ̀ dá mi dúró. Ọ̀rọ̀ náà tiẹ̀ wá wọ̀ mí lára, mi ìrántí wo aago láti bí aago 7 tèmi rẹ̀ ti dúró sọ̀rọ̀ nígbà tó ń gbálẹ̀, tèmi náà ń jáde, mi ìmọ̀ pago ti lọ tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ń wọ̀ mí lára ni." Ìyá Tẹ́ni ní, "Má dòrò rẹ̀ wò mọ́ pẹ̀lú mi, torí pé mo fọkàn tán pé o tẹra mọ́ṣẹ́ òun, mo ṣe ní kó máa mójútó àwọn nǹkan báwọn nǹkan báyìí. Èkí wá nìkan náà tó ń gbọ́ tó dáa dúró báyìí." Ni ọmọọṣẹ́ ìyá Tẹ́ni tí ń ṣèjì ẹ̀ ṣe kẹnu bọ̀rọ̀. Ó ní arábìnrin ló wá ń sọ fún èjì rẹ̀ wípé, ha, pé ó ga o, àwọn èèyàn máa ń ṣe nǹkan láyé yìí o. Ìyẹn wá ní, "Kí ló ṣẹlẹ̀?" Ìyẹn èjì rẹ̀ ń béèrè lọ́wọ́ ẹni tí ń gbálẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ẹni tó ń gbálẹ̀ yẹn wá ń sọ fún èjì rẹ̀ wípé òun wà nínú ọgbà tó gbé ọgbà ibi tí àwọn wà yìí, òun ń gbálẹ̀ lòun gbọ́ tí ẹni tó wà ní flat tó wà lọ́kàn yìí ń sọ fún arákùnrin kan. Arákùnrin jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ Adéyẹmí. Ó ń sọ fún pé, ah, obìnrin burú gan ṣá, pé òbí lè pẹ́ ọmọ yẹn, èmi kọ́ ni mo bí, èmi kọ́ ni bàbá ẹ̀. Arákùnrin tí ń gbé flat tó wà lọ́ọ̀kan yìí tí ìyá tí ń gbálẹ̀ sọ yìí, Adéyẹmí ni o.
Pàgà ṣòǹgbà fọ́, kí ni mo gbọ́ tí ìyá gbálẹ̀ sọ yìí? Àbẹ́yìn náà gbọ́.
Ó dójú ẹ̀. Ẹ bá wa tẹ̀síwájú sí apá
13.
Ìyá agbálẹ̀ ti fọ́ tébù yé, ìyá agbálẹ̀ ti fọ́ tébù. Tá lábá wa kàn ẹ́ dákun, kápẹ́tà tí ń bẹ ń lé dà.
Ẹ wá dákun, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa máa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.